Ní ọdún náà lọ́hùn, mo bí pẹ̀lú ewé lọ́wọ́, ó di ewé dání wá sílé ayé. Ọjọ́ tó pé ọjọ́ 7 ló di bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Ogun pọ̀, mo face challenges lóríṣiríṣi.
Irú àwọn-
Nítorí pé àwọn kan máa sọ pé ìwọ tó ń ṣẹ́ ogun èèyàn ò ṣe rí tiẹ̀ ṣẹ́. Kò lè rí bẹ́ẹ̀ tí ò bá sí nílé, iṣẹ́ ò ṣe. A gbọ́dọ̀ ṣe iṣẹ́ lẹ́yìn ẹ̀, nítorí pé òun ló máa kọ́kọ́ ṣe prayer fún onítọ̀hún, ló máa dárúkọ ewé tí onítọ̀hún máa lò. Spirit ẹ̀, òun ni mo fi ń mọ gbogbo kinní. Nǹkan tó bá ní ká ṣe la máa ṣe. Tó bá ní ká má gbowó lọ́wọ́ èèyàn, pa má gbowó lọ́wọ́ ẹni, àní gbà o, àní gbà o, àní gbà o. Bó dẹ̀ ṣe rí gan la ń sọ yìí o.
Kí ló dé táwọn èèyàn ń pè yín ní bàbá?
Torí iṣẹ́ mi máa ń jẹ́ àwọn iṣẹ́ mi tí mo máa ń ṣe fún wọn.
Ọmọ ọdún mélòó ni ẹ báyìí?
8 years ni.
Ọmọ ọdún 8.
Bẹ́ẹ̀.
Ta ló kọ́ ẹ ní gbogbo ohun tó ń ṣe?
Ọlọ́run ló kọ́ mi, torí iṣẹ́ ìyanu ló jẹ́.
Iṣẹ́ ìyanu ló jẹ́.
Nǹkan tó bá ní ká ṣe là bá ń ṣe o. Òun ló ń ṣiṣẹ́ bọ̀tọ̀ Ọlọ́run gbọ́wọ́ ẹ̀ ṣiṣẹ́. Àwa òbí ẹ̀ náà àfi bẹ́ẹ̀ kàwé rẹpẹtẹ o, bọ̀tà àfi school bá ọmọ ṣeré. Ìgbà tó pọ́dún 7, tó ṣe bẹ́ẹ̀ dé ọdún 7 ló fúnra rẹ̀ ló sọ pé òun fẹ́ gẹ̀. To the extent èmi fúnra mi mú gé bó ṣe wà ẹ̀. Ó dẹ̀ sọ pé tó ń bá tún pé 12 years, òun tún máa gẹ̀.
Tó Òun tó máa gẹ̀.
Bọ̀ bẹ́ẹ̀ bá ṣe bẹ́ẹ̀ ṣe wọ̀, bàbá sàmà yẹn tó gentle yìí, bàbá sàmà yẹn ṣèjọgbọ́n o. Ha. Tán bá èèyàn ní èèyàn ṣèjọgbọ́n, ìwà bí pé kẹ́ à ń kọ́ ṣara wa, torí àwa náà mọ̀rú ọmọ tó jẹ́. Bí yẹ ṣe mistake gan, á control ẹ̀.
Á sọ fún mi pé ewé yẹn kọ́ lòun dárúkọ fún mi.
Á jẹ́ kó yé pé ewé yẹn, Fọlákẹ́, ewé tí mo kọ́kọ́ pè fún ẹ, òun kọ́ ló kọ yẹn o.
Òun kọ́ ni mo kọ yẹn o.
Má bà iṣẹ́ mi jẹ́ o, má ṣe mistake o, mi fẹ́ má bà iṣẹ́ mi jẹ́. Tó bá jíṣẹ́ fún wa, tá a bá ti mú iṣẹ́ yẹn lò, àwa náà máa rí repercussion ẹ o.
Repercussion ẹ o.
Torí ọ̀rọ̀ bàbá Sàmẹ́, ó jẹ́ ìyanu tó ṣe ìyanu láyé mi. Àwọn level kan wà tèmi gan ò expect pé mo lè dé, mo lè bára mi.
Yorùbá Gidi TV.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run, ọba tó ní ohun gbogbo níkàáwọ́, ọba tó ń ṣe ohun gbogbo lódùlódù, ọba tó ń ṣe ohun gbogbo láràlárà, ọba tó dá ohun gbogbo pẹ̀lú àrà àti ọgbọ́n tó tayọ tẹ̀dá èèyàn. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Mo láyọ̀ láti kí yín káàbọ̀ sórí ètò yìí lórúkọ Ọlọ́run Ẹlẹ́dàá. Ìkànnì Yorùbá Gidi TV lẹ́ ń láǹfààní àti máa wò níbi àti médèmédè fèdèmédè lòdèmédè tòdèmédè kọ́mọdé elédè tí ń kéde lọ́wọ́ mú bàá bèdè jẹ́ ẹ̀ǹlẹ́ ń bẹ̀rùn. Ó ti lé ní ọdún 2 báyìí, ó sì ti ń kànlẹ̀kùn ọdún 3, nítorí pé nínú oṣù karùn-ún ọdún 2022 ńlá kàn sí ibi tá a wà yìí, àbí 2023, oṣù karùn-ún ọdún 2023 ńlẹ̀ láǹfààní àti ṣalábàápàdé ọmọdékùnrin jòjòló kan léyìí tí ìròyìn tẹ̀ wá létí wípé wọ́n bí i láàárín àsìkò bí ọjọ́ 7 tí wọ́n ó sì bí sáyé ló ti bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀. Bíbí tí wọ́n bí i, wọ́n bí i pẹ̀lú ewé lọ́wọ́, tẹ́ ẹ bá rántí nígbà náà.
The healing power of Samuel Ajayi, a 3-month-old baby whose birth in Akure, the Ondo State capital, was said to be accompanied with a bunch of leaves, has continued to attract miracle seekers.
Níbi ọdún bíi mélòó kan sẹ́yìn lòkìkí kàn wípé wọ́n bí ọmọ kékeré kan sáyé ní tuntun jòjòló, ṣùgbọ́n wọ́n bá ewé lọ́wọ́ ẹ̀ nílùú Àkúrẹ́ nípínlẹ̀ Ondo. Lẹ́yìn ọ̀sẹ̀ 2 tí wọ́n bí ọmọ yìí sáyé níròyìn tún kàn wá létí, lòkìkí kàn wípé ọmọ náà mà tún lánú sọ̀rọ̀. Ọmọ náà ṣàlàyé wípé ewé ń jẹ́, oògùn ń jẹ́, ẹ polongo ògo mi. Kàyéfì, ọmọ ọ̀sẹ̀ 2 sọ̀rọ̀, èyí ti jẹ́ kò ṣẹlẹ̀ rí, wọn ò gbọ́rú èyí rí ni gbogbo èèyàn ń sọ.
Mo fẹ́ lọ ṣẹ́ oyún ẹ̀ ńgbà yẹn, mi ò rí oyún yẹn ṣẹ́. Ìyá tó wá introduce mi sí ọ̀dọ̀ ẹ̀, ìyá yẹn wá sọ fún mi pé tí bá ní mo fẹ́ ṣẹ́ oyún yìí, òun máa kú, èmi náà máa kú o, kí n má wulẹ̀ ṣẹ́, pé torí ọmọ tó ń bọ̀ nílé ayé yìí, ọmọ alágbára ni. Àwọn nọ́ọ̀sì yẹn ní kí n push, ewé ni ọmọ yẹn dì dání wá sílé ayé.
Ọmọ tẹ́ ẹ bí?
Bẹ́ẹ̀ ni sà.
Nígbà tí ẹ bí?
Bẹ́ẹ̀ ni gọ́gọ́ sà.
Ewé wà lọ́wọ́ ẹ̀?
Bẹ́ẹ̀ ni, ó dì dání wá sílé ayé.
Irú ewé wo?
Ewé yẹn ń pè ní ewé ìṣẹ́kẹ̀tù.
Ewé ìṣẹ̀kẹ̀tù.
Bẹ́ẹ̀ ni, nítorí èmi ò mọ ewé, but nígbà tí àwọn èèyàn wá sọ pé ewé ìṣẹ́kẹ̀tù ló mú wá sílé ayé.
Àbí ìṣẹ́pọ̀tù?
Ẹ ṣọ́pọ̀tù.
Ṣé tútù ni àbí gbígbẹ?
Tútù, tútù ni. Àwọn nọ́ọ̀sì yẹn wá ń pariwo, wọ́n wá ń pariwo pé à pé wọ́n doyún mọ́ mi nínú, pé à irú eléyìí ò ṣẹlẹ̀ rí o, wọ́n doyún mọ́ mi nínú ni o. Àkọ́bí ara sí ewé yẹn ti pé ọ̀sẹ̀ kan, ewé yẹn sì tutù gbinigbini síbẹ̀ bíi pé gbàtà bá ń wọ́n mi sẹ́, ewé yẹn tutù. Irú irun tó wà lórí ẹ̀ yìí, òun náà fi wé ewé yẹn wá látòdì ọ̀run. Wọ́n wá ní àmọ́ mi pé à ìgbà tí mo lọ ra minerals pé baby ń sọ̀rọ̀. Mo ní baby, mo ní irú ọ̀rọ̀ wo lẹ́ sọ, ẹ má jẹ́ kó bá wa gbọ́n bí baby ń sọ̀rọ̀. Mo wá ní láéláyé, ẹ má sọ ẹ̀ síta o, ẹ má sọ síta. Wọ́n wá ní òkè o, pé ó sọ fáwọn pé òun yìí máa padà tún bá wọn sọ̀rọ̀. Mo wá ń wò ó pé irú ọmọ wo ni mo bí. Mo dẹ̀ ti sọ fọ́lọ́run pé mi ì fẹ́ bímọ mọ́ o. Wọ́n wá ní ó dáa. Fóònù máa ń wà lọ́wọ́ wọn. Bó ṣe record ẹ̀ nígbà tó tún sọ nìyẹn pé wọ́n ló sọ pé ẹ polongo ògo mi o, ewé àtegbò ń jẹ́ o. Mo gbé lọ sí hospital ni mo wá ń bọ̀ pé kí lọ fún ní abẹ́rẹ́ àjẹsára. Mo ṣáà ṣe rí pé báwọn èèyàn ṣe ń fi mọ́tò ń lé mi bọ̀ nìyẹn. Ní lọ fi mọ́tò ń lé mi bọ̀. Ìwé ẹjọ́ ọ̀kadà ni mo gbé. Ẹjọ́, ẹjọ́, ẹ dúró, àwa ẹ̀yin gangan làwọn ilẹ̀ ń wá lọ, ọdẹ kan wọ́n ti júwèé mi fún wọn. Bẹ́ẹ̀ ló ṣàṣepọ̀ nìyẹn. Èmi gangan làwọn wà lọ́kọ̀ kí n jọ pé ọmọ tó wà lẹ́yìn mi ni àwọn pọ̀ kókò gbé ọwọ́ lé omi fún ẹni tó wà nínú mọ́tò pé oyún yẹn ọdún 3 ló wà nínú ẹ̀, pé àwọn ní ìgbàgbọ́ pé nǹkan tó bá wá láti ọ̀run pé àwọn mọ̀ pé òótọ́ àtòdodo ni. Ẹ̀rù ṣàwà ń bà mí. Ó ní short cut kan tá máa ń gbà tó bá pàkúrọ̀ lè ti wá bá wa ni short cut tá máa ń gbà já sí ilé tí àwọn tàdúrà wọn gbà tó ń rà fún. Ibẹ̀ ni wọ́n ṣàgbà, wọ́n wá lọ tọ̀nù ọ̀nà mọ́tò lè gbàbẹ̀. Àwọn kan ti lọ double cross mi, àwọn kan ti fi mọ́tò wọ́n ti double cross mi, wọ́n wá gbómi bottle water tó pọ̀ wọ́n gbé dání wá. Wọ́n ní kí n jọ, kí n jọ, kí n jọ kó bless omi yẹn. Pàtó ó ṣàbá wọn bless omi yẹn.
Lọ́mọ ọ̀sẹ̀ 2.
Ọ̀sẹ̀ 2 sí ní sà. Wọ́n á ṣàgbé, ẹ̀rù ṣàbá mi, wọ́n wá ní kí n má bẹ̀rù, wọ́n á ṣàfi mí ní fọkànbalẹ̀. Àwọn security náà dẹ̀ surround mi pé kò sí wàhálà. Ọkọ mi náà wà ń bẹ̀. Wọ́n wá ní kí n jẹ́ kí wọ́n ṣe é, wọ́n ṣà bless omi yẹn. Inú mọ́tò nígbà tó ń padà lọ, woman yẹn ti bí ìbejì. Tó bá yẹ pé ìdílé ẹlòmíì kan ẹ ti ṣẹlẹ̀, mi nígbàgbọ́ dọ̀la mẹ́jọ. Nítorí mi ṣe ń wo ẹ̀rù ẹ máa ń bà mí. Kò pé bàbá ẹ̀ ní daddy rí. Kò pé èmi ní mummy rí. Bó ṣe ń bọ̀ látòdì ọ̀run ló ti fún wa.
Tó lónìí ẹ láǹfààní àti ṣalábàápàdé bàbá Samuel àti màmá tó bí bàbá Samuel. Ìdí tí wọ́n fi ń pe bàbá Samuel ní bàbá Samuel. Fáǹfààní àwọn tí ń wò wá fúngbà àkọ́kọ́ tí wọn ò láǹfààní àti rí fídíò yìí rí, ẹ bá dákọ yín fáwọn èèyàn wa.
Ẹ káàsán máa, ẹ káàsán sá o, ẹ káàsán gbogbo ilé. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ olóòtú Mr. Fákúnlé Fásùgbà pé a tún rí yín lẹ́ẹ̀kan sí i. Ọdún kẹta náà lélẹ̀ tá ti ríra gbẹ̀yìn. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a máa ríra wa títí pẹ́ láéláé ni. Èmi ni mi Mrs. Ajayi tó ń pè ní Ìyá Polongo Ògo Mi. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Mo ní lágbára Ọlọ́run, year 2026 tá wà nínú ẹ̀, ayọ̀ ló máa jẹ́ fún gbogbo wa.
Àmín.
Lágbára Ọlọ́run, àní wára wa tì.
Àmín.
Mo dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run, mo dúpẹ́ gidi gan nítorí pé kò sí bí Mr. Fásùgbà bá ṣe wá sí ọ̀dọ̀ wa àtàwọn tó bá tẹ̀ tún wá, mo máa ń kọ́kọ́ fi orin kan síwájú. Ó kọjá ìmọ̀, ó kọjá òye, ohun Olúwa ṣe, ó kọjá ìmọ̀ o. Ó kọjá ìmọ̀ mi o, ó kọjá òye mi, ohun Olúwa ṣe, ó kọjá ìmọ̀. Nítorí pé ó kọjá ìmọ̀ mi, ó kọjá òye mi. Ní year 2020, year 2017 ní ọdún náà lọ́hùn-ún, torí pé kò ń ṣe nǹkan tí mo lè gbàgbé títí láéláé. Mi ò lè gbàgbé, bó jí mi lójú oorun mi ò lè gbàgbé ìtàn bí mo ṣe bí bàbá wa Samuel Polongo Ògo Mi, Ewé ń jẹ́ aka. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ní ọdún náà lọ́hùn, mo bí pẹ̀lú ewé lọ́wọ́, ó di ewé dání wá sílé ayé. Ọjọ́ tó pé ọjọ́ 7 ló di bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Láti ìgbà yẹn, ha, kàkà kí gbogbo ẹ̀ má tẹ̀ gbérí mọ́, Ọlọ́run túbọ̀ ń ṣèyanu sí jù bẹ́ẹ̀ lọ ni. Nítorí pé ewé àti egbò yìí àti pé bá ṣe bí tó sọ̀rọ̀ jáde ní ọjọ́ 7, mo sọ fẹ́ lomi ò gbàgbọ́ dèní lèní, wọn ò gbàgbọ́ ipò sọ̀rọ̀, bó tẹ̀ sọ̀rọ̀ ní Ọmọ ọjọ́ 7 dèní lèní, àwọn kan ò tí ì gbàgbọ́ pé irọ́ ni, scammer ni.
wípé ó sọ̀rọ̀ jáde lọ́mọ ọjọ́ 7.
Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìdí tó jẹ́ pé mo wá fi wá mọ̀ pé àwọn èèyàn ń gbàgbọ́ ni pé, ah, bí bàbá Samuel ṣe ń ṣiṣẹ́ ẹ̀, àwọn èèyàn ń dúpẹ́, tó ń ṣe pé ọpẹ́ irọ́ èké àbí ọpẹ́ èké ló ń dún, tó ń ṣe pé bóyá a lọ fi owó bribe wọn, ṣáwa gan tẹ̀ ní owó lọ́wọ́ ta fẹ́ fi bribe èèyàn pé ẹ máa bọ̀, ẹ wá sọ nǹkan tí ò ṣẹlẹ̀ ni.
Nítorí pé ìyanu ń ṣẹlẹ̀ sí ni, ìyanu ń ṣẹlẹ̀ lójoojúmọ́ ni, nítorí pé iṣẹ́ yìí bó ṣe gbélé màá ti bàbá ẹ̀ lọ́wọ́ tá a bá ń tu ọkọ̀ iṣẹ́ náà lọ. Nítorí pé iṣẹ́ tí èèyàn bá ń ṣe tí ò sí pé àwọn èèyàn ń give testimony, tó sí pé èèyàn ń gbé oríyìn fún yàn, iṣẹ́ yẹn ò lè wúyàn lórí láti ṣe mọ́, nítorí pé ìrẹ̀wẹ̀sì máa wà ń bẹ̀ ni. Nítorí pé bí àwọn èèyàn ṣe ń dúpẹ́, ó ń jẹ́ kí orí àwa ará, orí àwa àwọn òbí ẹ̀ àtàwọn ẹ̀gbọ́n ẹ̀, ó ń jẹ́ kórí wa máa wú láti máa bá tẹ̀síwájú lórí iṣẹ́ náà. Ọmọ náà dẹ̀dẹ̀rẹ̀ ó ń lọ sí school. Mo kọ́kọ́ wá dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin àwọn olólùfẹ́ pátá, nítorí pé àwọn èèyàn fẹ́ràn ìdílé mi, àwọn èèyàn fẹ́ràn bàbá Samuel ní òkè òkun ni, ní ilé ní Nàìjíríà ni, àwọn èèyàn fẹ́ràn ẹ̀ ní ìlú tá gbé bí ní ìlú Àkúrẹ́ ni, àwọn èèyàn fẹ́ràn ẹ̀. Mo dẹ̀ dúpẹ́ náà, àwọn ẹ̀gbọ́n ẹ̀ náà wọ́n fẹ́ràn ẹ̀. Ìlú náà ta tẹ̀dó sí nílùú Ìbàfò yìí, àwọn èèyàn fẹ́ràn ẹ̀, nítorí pé kí àwọn èèyàn, táwọn èèyàn bá ń bọ̀, kọ́ má mọ èèyàn, kọ́ má mọ ọ̀nà gan, tó bá ti sọ pé ọ̀dọ̀ Polongo Ògo Mi là ń lọ ní àdúgbò tá a wà yìí, àwọn èèyàn wọn á mú dé ọ́fíìsì ẹ̀, wọ́n á mú débẹ̀. Nítorí pé téèyàn bá ń ṣe nǹkan tí àwọn ará àdúgbò bá ń yín mú sí wọn, kí ẹni yẹn náà mọ̀ pé ó kù díẹ̀ fún òun. Ṣùgbọ́n táwọn ará àdúgbò bá ń gbé oríyìn fún yàn tó jẹ́ pé inú wọn ń dùn, inú àwọn ará àdúgbò náà dùn, kẹ́ni yẹn náà kó mọ̀ pé ọwọ́ Ọlọ́run bẹ ní iṣẹ́ náà. Mo dúpẹ́ nítorí pé èèyàn ò lè wà láyé kí èèyàn ò lè rìn kí orí má mì. Kò ń ṣe gbogbo èèyàn náà ni ó fẹ́ràn èèyàn, kò ń ṣe gbogbo èèyàn ló máa fẹ́ràn èèyàn. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé iṣẹ́ yìí àkọ́ Ọlọ́run ló gbé lé wa lọ́wọ́, Ọlọ́run ló gbé lé ọmọ náà lọ́wọ́ tó ní ká máa bá tukọ̀ iṣẹ́ yìí tẹ́ máa jẹ́. Ah, ṣùgbọ́n ogun pọ̀, ogun pọ̀. Mo face challenges lóríṣiríṣi.
Irú àwọn ìpèníjà wo lẹ?
Ah, yeah. Mr. Fakunle Fájùgbà, ìpèníjà pọ̀ o. Ìgbéyàwó gan mì, ó mì, ìgbéyàwó mì, ṣùgbọ́n mo ní ìgbàgbọ́ pé Ọlọ́run ni Alpha and Omega, Ọlọ́run ni ìbẹ̀rẹ̀ àti òpin. Mo dúró, mo dúró, ogun náà Ọlọ́run dẹ̀ bá mi ṣe, nítorí pé àwọn kan máa sọ pé ìwọ tó ń ṣẹ́ ogun èèyàn ò ṣe rí tiẹ̀ ṣẹ́. Kò lè rí bẹ́ẹ̀, kò lè rí bẹ́ẹ̀. Wọ́n ní wọ́n ń ṣẹ́ ogun èèyàn, kí ló dé tí tiẹ̀ ò ṣẹ́? Kò lè rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n mo dúpẹ́ pé Ọlọ́run ń ṣe.
Olúwa ṣeun.
Ìdílé dúró. Ah, Ọlọ́run, mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn olólùfẹ́ pátá ha tó ń jẹ́ kí aṣọ yẹ̀ léjìká. Mo dúpẹ́, mo dúpẹ́, ọpẹ́ nìkan ni mo lè máa dú. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ torí pé àwọn èèyàn dúró tì í, àwọn èèyàn dúró tì bàbá Samuel nítorí pé iṣẹ́ ẹ̀gàn wọn ti sọ di iṣẹ́ ìgbàlódé fún un, nítorí pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ lẹ́yìn ká kọ̀ọ̀rọ̀ sínú ke, nísìnyí wọ́n ti gbé irinṣẹ́ wá tó fi ń sílẹ̀, tó fi ń sílẹ̀ nu oògùn.
Àwọn kan ló fún yín nìyẹn?
Bẹ́ẹ̀ ni, àwọn ará Nàìjíríà yẹn ganan tẹ̀ ń ṣe. Àwọn ará Nàìjíríà, àwọn ará Nàìjíríà yẹn wọ́n wá láti Ṣómólú. Wọ́n ní pé àti ìlú òyìnbó làwọn ti dé, pé ṣùgbọ́n pé torí ọmọ àwọn kan lélẹ́yìn ní Nàìjíríà tọ́lọ́run gbé dìde, pé àwọn náà gbọ́dọ̀ ràn lọ́wọ́. Wọ́n gbé irinṣẹ́ yẹn, wọ́n rà á, wọ́n gbé wá fún un. Àwọn kan gbé generator wá fún un. Láìpẹ́ yìí náà wọ́n tún ti gbé èyí tó jẹ́ pé tí a bá ti seal oògùn yẹn tán, tá a bá ti dé oògùn yẹn, a máa wá gbé kinní sí lẹ́nu, a máa wá fi máṣíìnì seal ẹ̀. Òmíì a tún máa rán, a máa fi rán lẹ́nu. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Láti jẹ́ kó bá ìgbàlódé mu.
Á jẹ́ bẹ́ẹ̀ ni, ó ti gbá ìgbàlódé mu. Nínú nǹkan tí mo wá fẹ́ fàyọ ni pé ìyá mi kan ó wà ní òkè òkun. Ìyá yẹn dìde ràn lọ́wọ́ pé, ìyá bàbá Samuel, iṣẹ́ wo gangan ni bàbá Samuel fẹ́ sọ di ló fẹ́, ìlànà wo ni iṣẹ́ yìí fẹ́ lọ, wípé ìlànà wo ló fẹ́ lọ nínú àwọn ẹ̀sìn. Mo wá sọ fún wọn pé ó ń produce ni, ó ń ṣe ewé àtegbò, pé láì tí káwọn èèyàn lò ó, ẹni tó ń wojú Olúwa ni o, ẹni tó láìsàn kan lára ni, promise and faith lóríṣiríṣi irú irú. Wọn wá ní ó da wípé àtàwọn tó ń wojú Olúwa àtàwọn tó bá fẹ́ bí wọn, ẹ ṣe lọ kọ́ ìgbẹ̀bí, ẹ ṣe lọ kọ́ kẹ́yìn náà kí ẹ tún fi support iṣẹ́ yìí.
Midwifery.
Bẹ́ẹ̀ ni. Ìyá yẹn wá kọ lẹ́tà fún mi. Ó ní LUTH lòun ti ṣe tán tóun fi lọ sí Amẹ́ríkà, tóun náà ti lọ dá iléeṣẹ́ tóun sílẹ̀. Ó ní kí lọ bá ọmọ òun matron báyìí, wípé kí n máa kàwé sí i. Ó dẹ̀ ní ó pé ọkọ mi jókòó, wọn jọ sọ. Ọkọ mi ní kò sí wàhálà, fún ìtẹ̀síwájú, fún ògo rẹ náà ni, fún ìtẹ̀síwájú ni. Ìyá yẹn ṣáà bá mi rìn, mo ṣe àwọn little thing kan, mo ṣáà ti ń lọ bí iṣẹ́ báyìí, mo ń lọ bí iṣẹ́.
Ẹ ti ń kọ́ ẹ̀kọ́ nursing.
Mo ti ń kọ́ ẹ̀kọ́ Nọ́ọ̀sì yẹn mo ti ń kọ́ pẹ̀lú tewétegbò tí bàbá Samuel náà tún fojú mi mọ̀ gbogbo ẹ̀, torí pé kí gbogbo ẹ̀ lè balance. Tá a bá ń ṣe ti ìbílẹ̀, a máa ṣe ti bí medical náà, pé kí gbogbo ẹ̀ lè balance láti gba gbogbo ètò pátá lọ́wọ́ ìjọba.
Gbọ́n mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ọkọ mi. Ìgbéyàwó lè má wà kó má sí gbọ́n mi sí omi ò tó. Tí ìgbéyàwó bá wà, tó bá sí gbọ́n mi ò tó, tó bá síbẹ̀, ìgbéyàwó yẹn ò lè jókòó. Ìgbéyàwó yẹn ò lè jókòó. Ìgbéyàwó tó tẹ̀ tí wọ́n ń lọ sí bíi 30 ọdún ni. Ìgbéyàwó yẹn ti lọ sí bíi 30 ọdún. Ah, a rí ìgbéyàwó mi tó jẹ́ pé kò tí pọ̀ṣù mẹ́, kò tí pọ́dún 2 tán ti dàrú. Mi ò fi yọ̀ wọ́n. Ìgbéyàwó tó wá lọ sí 30 ọdún, ṣé kò wá ní sí gbọ́n mi ò tó, omi ò tó gbọ́n mi sí ni? Ká má wàá tún sọ pé irú iṣẹ́ tà ń là kọjá, irú iṣẹ́ tà ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, nítorí pé kò ń ṣe gbogbo èèyàn náà nínú wọn máa dùn sí ògo yìí. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo dúpẹ́ lọ́wọ́ ọkọ mi ní pé gbogbo ó gba tiẹ̀, ṣùgbọ́n mi mọ́ra, èmi náà dẹ̀ gba tiẹ̀ mọ́ra. A dẹ̀ jọ wà, a jọ wà láyé, a dẹ̀ jọ fọwọ́sowọ́pọ̀ lórí iṣẹ́ bàbá Samuel. Nǹkan tó bá ní kí n ṣe náà lèmi náà ṣe. Èyí tó bá ní kí n má ṣe, mo ní ṣe. Èyí tí mo bá ní bàbá daddy wa, ẹ jẹ́ ká gba bíbà, wọ́n dẹ̀ ń gbà sí mi lẹ́nu. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣùgbọ́n gbọ́n mi sómi ò tó, ó ń wáyé lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ṣùgbọ́n tí ò bá wáyé, irọ́ ni. Kò sí ìgbéyàwó tá a máa bí léèrè tí wọn ò ní rí wí o. Kò sí ẹni tí ilé ò kí ń jò, oníkálukú kàn pákéjì ẹ̀ ni. Mo ní lágbára Ọlọ́run, gbogbo ilé tó ń dàrú lọ́wọ́lọ́wọ́, tó ń dàrú lọ́wọ́lọ́wọ́ báyìí, Ọlọ́run á bá wọn tó.
Àmín.
Lágbára Ọlọ́run, gbogbo àwọn tó dẹ̀ ń wojú Olúwa fún ọmọ, mo ní lágbára Ọlọ́run, ọlẹ́ ayọ̀ á sọ nínú oníkálukú o. Àwọn tó diwọ́ di sọ̀ sínú, mo ní lágbára Ọlọ́run, àbíyè lọ́ máa bí wọn ní bí àbíkú. Ẹ ṣé sà.
Ó ń ṣàwọn èèyàn ní ààhín bó ti yẹ pé 2023 la wá bí ìgbà náà.
Bẹ́ẹ̀ni sà.
Ó dáa náà tó jẹ́ pé ọpẹ́ àti ìmoore ni ẹ fi hàn lórí ètò tòní.
Bẹ́ẹ̀ni sà.
Ó ń ṣàwọn èèyàn ní ààhín pé báwo ni a ṣe fẹ́ sọ pé ọmọ kékeré ló ń fi ojú yín hàn, ló ń fojú yín mọ ìlò ewé àti egbò. Mo mọ̀ pé ẹ ti sọ nígbà náà lọ́hùn-ún, ṣùgbọ́n fún àwọn tó ń wò fúngbà àkọ́kọ́, báwo ló ṣe ń ṣẹlẹ̀ tó fi jóun ló ń kọ́ yín ní bẹ́ẹ̀ ṣe lèwé àti egbò, àti pé ọmọ ọdún mélòó ló ti bẹ̀rẹ̀ sí í kọ́ yín?
Nígbà tá a kọ́kọ́ bí yẹn, ewé la máa mú sí lọ́wọ́, a máa fi bless ewé tó mú wáyé yẹn gangan, òun la máa mú sí ní ọwọ́.
Nígbà tí wọ́n bí, tẹ́ ẹ
ìgbà tí wọ́n bí, tá a bí ní kókó yẹn pẹ̀lú omi.
Ewé kan wà lọ́wọ́ ẹ̀ ní Tẹ́ ẹ bí mọ́?
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Irú ewé wo?
Ewé yẹn, ewé ìṣẹ́kẹ̀tù ni. Òun náà dẹ̀ ló sì ń lò dèní lẹ́nu.
Wọ́n fi kọ́ lọ́wọ́ ni àbó
Ó dì í mọ́wọ́ wá sáyé ni, ó dì í mọ́wọ́ wá ni, ó dì í dání mọ́wọ́ ni. Ó dì í dání mọ́wọ́ wá sílé ayé ni. Ewé yẹn kò ń ṣe ewé yẹn gangan là ń lò bọ́ ayé, ṣùgbọ́n ẹ̀yà ewé yẹn gangan, òun ló fi ń ṣiṣẹ́ dèní lẹ́ni. Bó dẹ̀ ṣe wá wà yìí ni pé tí ò bá sí nílé, iṣẹ́ ò ṣe. A gbọ́dọ̀ ṣe iṣẹ́ lẹ́yìn ẹ̀. Bí àwọn oògùn ẹ̀ ṣe pọ̀ síbẹ̀ yẹn, tó bá sí láràndì, wọn bí pọ̀nrín pọ̀nrín mi dá kí n ta lẹ́yìn ẹ̀. Wọn bí pọ̀nrín pọ̀nrín mi dá kí n lọ ta ní ẹ̀yìn ẹ̀. Kọ́ fẹ́ rà á ní billions, mi ò gbọ́dọ̀ ta lẹ́yìn ẹ̀, nítorí pé òun ló máa kọ́kọ́ ṣe prayer fún onítọ̀hún, ló máa dárúkọ ewé tí onítọ̀hún máa lò. Ewé tó bá dárúkọ, òun la máa fi mọ irú iṣẹ́ tí oògùn tá a fẹ́ ṣe fónítọ̀hún. Tó bá dẹ̀ tí ń gun fún wọn, òun fún ara ẹ̀ ló ń gun. Tó bá dẹ̀ ṣe ń gun fún wọn, tó bá ṣe ń fún lé wọn lọ́wọ́, àdúrà wọn ń gbà. Kò ṣe pé ẹ̀ṣẹ̀ máa máa sọ nǹkan kan sí òun, fún ara ẹ̀ ló máa gun, ló máa sọ̀rọ̀ sínú ẹ̀. Ọlọ́run dẹ̀ ti mú ṣe bẹ́ẹ̀. Bọ́n ṣe ń ṣe dèní lẹ́ni nìyẹn, tó dẹ̀ ní yí padà, bó ṣe ń ṣe iṣẹ́ nìyẹn.
Nígbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀, tí ó sì jọmọ ọwọ́, tí ò tí ì lè gún ewé, báwo ló ṣe ń rí ṣe ń gbà yẹn?
Bó ṣe ń ṣe ń gbà yẹn ni pé ewé tó mú wá sílé ayé yẹn, àwọn òṣìṣẹ́ ta gbàǹgbà yẹn, ewé yẹn la wá lọ, la wárú ẹ̀ lọ, ta fi tá à ń gun, ta fi ń ṣe omi, tá à ń pò sínú omi, tá à ń fún àwọn èèyàn. Ó bá ti gbé ọwọ́ lé omi fáwọn èèyàn, ó ti parí. Ṣùgbọ́n gbà bó bá kàn ti fọwọ́ kan omi, ó ti parí. Ṣùgbọ́n gbà tó wá dàgbà, tó wá ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ dáadáa, nítorí ìgbà tá a kọ́kọ́ bí lọ́jọ́ náà lọ́hùn, ọ̀rọ̀ tó sọ ni pé ẹ polongo ògo mi nítorí ewé àti egbò ń jẹ́.
Ọjọ́ kelòó tẹ́ ẹ bí ló sọ yẹn?
Ọjọ́ tó pé ọjọ́ keje gangan.
Ló sọ yẹn?
Bẹ́ẹ̀ ni. Ìdí tó dẹ̀ fi Àwọn ẹ̀gbọ́n ẹ̀.
Àwọn wo ló wà níbẹ̀ ńgbà tó sọ?
Àwọn ẹ̀gbọ́n ẹ̀ ló wà níbẹ̀. Àwọn ẹ̀gbọ́n ẹ̀ dẹ̀ ti wọ school báyìí sí tó sọ de a believe ńgbà yẹn, òun fún ara ẹ̀ wá padà sọ.
Níjọ́ kelòó ló tún sọ lẹ́yìn ọjọ́?
Nígbà tó máa padà sọ, ó ti pé bí ọjọ́ keje again, ó ti pé bí 14 days.
Ẹ̀yin wá wà níbẹ̀ ńgbà yẹn?
Dà bẹ́ẹ̀ gan ló sọ ní ojú ẹ̀ ńgbà yẹn ní alẹ́. Bẹ́ẹ̀ ni. Òun láti gbà yẹn, adúpẹ́ o, A dúpẹ́ o, nítorí pé a já ewé yìí fúnyàn ká kábàámọ̀ nídìí ẹ̀.
Olúwa ṣeun.
A dúpẹ́, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Nígbà tí yóò tó ìgbà tó wá bẹ̀rẹ̀ sí í gbọ́njú, ó tọ́mọ ọdún mélòó tó ti bẹ̀rẹ̀ sí í gún ewé?
Ọmọ ọdún 1.
Látọmọ ọdún 1 ló ti ń gún ewé.
Bẹ́ẹ̀ni. Ló ti ń gún ewé látọmọ ọdún 1. Òun fúnra rẹ̀ ló máa lọ gbé odó ẹ̀, ó máa gún, á gún ewé yẹn fún àwọn èèyàn. Tó ti bẹ̀rẹ̀ sí ní gún ewé ẹ̀ fún ara rẹ̀, òun fúnra rẹ̀ ló máa wọnú oko. Gbà yẹn a wà lákùrẹ́, oko yí wa ká dáadáa gbà yẹn, òun fúnra rẹ̀ ló máa lọ já ewé ẹ̀ tó máa já fún wa. Nǹkan téèyàn ò bá mọ̀ nípa ẹ̀, ó ṣòro ṣe sà, torí èèyàn lè máa kọ́, èèyàn lè yàbàrà sí nǹkan míì. Ewé ò ṣe é yàbàrà sí. Ah, ewé ò ṣe é yàbàrà sí, nítorí pé spirit ẹ̀ òun ni mo fi ń mọ gbogbo kinní. Spirit ẹ̀ la fi ń mọ, èmi àti bàbá ẹ̀ la fi ń mọ.
Nígbà tí ó wọ ọmọ ọdún 1 tó di pé ó bẹ̀rẹ̀ sí ilé tiẹ̀ máa gún Ewé yẹn, ṣé àyà yín ò já, ẹ̀rù ò bà yín pé àbẹ́yìn ti nímọ̀ nípa ìtẹ́lẹ̀?
ewé. Mi ì ní mọ̀ nǹkan kan pa ẹ o.
Ṣé ẹ̀rù wá bà yín pé irú ewé tó fẹ́ já tí mi ò mọ ìwúlò rẹ̀ yìí, Báwo ló ṣe rí lára yín?
Ẹ̀rù bà mí o. mọ nǹkan tí mo fẹ́ fi ṣe.
Kí ló ṣẹlẹ̀ nígbà yẹn?
Daddy mi, ẹ̀rù bà mí o, ẹ̀rù bà mí o. Tó bá ṣàtìjálé wa lọ́wọ́, àwọn fáyà ní kí n ṣe báyìí, kí n ṣe báyìí. Ìgbà tó wá yá, ọkàn mi náà wá ń bòdì pẹ̀lú iṣẹ́ ẹ̀. Ọkàn mi wá ń bòdì. Tó bá dẹ̀ ti ń ṣiṣẹ́ yẹn fún yàn, tó bá ní kí n má gba owó lọ́wọ́ èèyàn, mi gbọ́dọ̀ gbà sá. Tó bá jẹ́ pé a fẹ́ sọ iṣẹ́ ẹ̀ di business gidi, wípé a ti rí nǹkan tẹ̀bàtì, kò ń ṣe ipò táwa yìí ló yẹ ká wà, nítorí pé a gbọ́dọ̀ kọjá àyè wa lọ sí ọ̀dọ̀ ẹ̀. Nǹkan tó bá ní ká ṣe la máa ṣe. Tó bá ní ká má gbowó lọ́wọ́ èèyàn, pé a má gbowó lọ́wọ́ ẹni, àní gbà o, àní gbà o, àní gbà o. Bó dẹ̀ ṣe rí gan là ń sọ yìí o, bó ṣe rí gan là ń sọ yìí o, àní gbà o. Nǹkan tó bá ní ká ṣe, òun là ń ṣe o. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé bá ṣe bá ń tọ̀ ọ́, Ọlọ́run náà dẹ̀ bá wa ń rìn. Ẹ̀dá ò lè wà láyé kóun náà má face challenges o, ṣùgbọ́n Ọlọ́run ò jẹ́ ká face ogun tó máa bù wá mọ́lẹ̀.
Àmín.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ sì ní fèsì.
Àmín, ṣe sà.
Olúwa ṣeun.
Ẹ ṣé, daddy mi.
Ṣùgbọ́n o, ẹ má fojú aṣọ lásán wo eégún, nítorí pé ọmọdé ni, àgbà sì tún ní pẹ̀lú. Bàbá o.
Sá.
Ẹ bá ń dárúkọ yín fáwọn èèyàn tó ń wò wá.
Orúkọ mi ni Bàbá Samuel Ajayi Polongo Ògo Mi.
Bàbá Samuel Ajayi Polongo Ògo Mi. Kí ló dé táwọn èèyàn ń pè yín ní bàbá?
Torí iṣẹ́ mi máa ń jẹ́.
Torí pé ó ń jẹ́.
Bẹ́ẹ̀.
Irú iṣẹ́ wo?
Lórí àwọn iṣẹ́ mi tí mo máa ń ṣe fún wọn.
Ọmọ ọdún mélòó ni ẹ báyìí?
8 years ni.
Ọmọ ọdún 8.
Bẹ́ẹ̀.
Ta ló kọ́ ẹ ní gbogbo ohun tó ń ṣe?
Ọlọ́run ló kọ́ mi.
Ọlọ́run ló kọ́ ẹ.
Bẹ́ẹ̀.
Ṣé lójú àlá ni àbí nígbà tó bá ń ṣe náà ni, àbí báwo? Kò yé mi.
Ìgbà tí mo máa ń ṣe náà.
Ìgbà tó bá ń ṣe lọ́lọ́run máa ń kọ́ ẹ.
Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀. Ẹ̀yin ọ̀rẹ́ mi ṣe máa ń mú mi.
Tán bá wá máa ń mumi ńkọ́? Àwa máa ń mumi.
Torí iṣẹ́ ìyanu ló jẹ́.
Iṣẹ́ ìyanu ló jẹ́. Ṣé bẹ́ẹ̀ náà làwọn oògùn ẹyẹ náà?
Bẹ́ẹ̀.
Iṣẹ́ ìyanu làwọn oògùn ẹ.
Bẹ́ẹ̀.
Ẹ ní báyìí, ó ti pé ọmọ ọdún 8 báyìí.
Ó ti pọ́ ọmọ ọdún 8 sà.
Bó ṣe wá ń ṣe ewé àtegbò yìí táwọn èèyàn ń pè lọ́tùn lósì káàkiri àgbáyé làwọn èèyàn máa ti ń pè yín.
Bẹ́ẹ̀ ni.
Àwọn èèyàn tó ń wá láti ìlú yìí gan lásán, ṣó wá lè ráyè kàwé?
Ah, ó ń kàwé, ó ń kàwé. Tó bá ti lọ sí school láago 8, á dé, torí ó tún ń ṣe extra lesson, á dé láago 4. Àwọn èèyàn gan á ti jókòó lẹ́ẹ̀bí ìbàdí. Tó bá ti dé láago 4, á jẹ́ kó sinmi di aago 5, á wá bẹ̀rẹ̀ iṣẹ́. Àwọn èèyàn dẹ̀ máa ń wọ́n ready àti gba hòtẹ́ẹ̀lì kan sùn mọ́jú, wọ́n á tún dúró dè é. Bá ṣe ń ṣe náà nìyẹn o. But ti pé a mọ nǹkan tá a lè ṣe tó jẹ́ pé kínní àwọn èèyàn gan tẹ̀ fẹ́ gbà pé kí ọjọ́ kan tẹ̀ fàyè sílẹ̀ rárá. But Sunday yẹn, a fàyè yẹn lẹ̀ fún pé kò síṣẹ́, pé kò ní máa dáyàn lóhùn níjọ́ Sunday. Sunday mọ́ aago 10 níjọ́ Friday, níjọ́ Saturday làwọn èrò ti máa jí. Látago 4 gan làwọn èèyàn ti ń jí wá, tó máa wá jókòó rẹpẹtẹ sílẹ̀, á wá ṣiṣẹ́ di òru. Àwọn èèyàn àṣà mọ bá ṣe ń ṣe, but ìwé yẹn ó ń kà á. Á jẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn pé àwọn kan náà ló ń volunteer ara wọn tó ń sanwó ìwé, tó ń sanwó school ẹ̀. Àwọn èèyàn kan náà ló ń volunteer ara wọn. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo èèyàn, mo dúpẹ́, mo mọ̀ ọ́ ní oore.
Mo dúpẹ́. Èèyàn, mo tún sọ lẹ́ẹ̀kan pé èèyàn ò lè rìn kórí má mì. Mo dúpẹ́, mo dúpẹ́ sà. Testimony pọ̀. Kò ń ṣe irú iṣẹ́ yìí la máa máa pèèyàn wá sórí fọ́nrán láti wá máa sọ sórí pé oníkálukú forí ẹ̀ pamọ́ ni. Testimony pọ̀, testimony pọ̀.
Mo láǹfààní àti bá màmá kan sọ̀rọ̀ tí wọ́n sọ pé àwọn ṣetán láti sọ̀rọ̀ ní gbangba.
Bẹ́ẹ̀ ni.
Ṣe lè ẹni nọ́mbà wọn bẹ̀rẹ̀, ṣe lè pè wọ́n?
Bẹ́ẹ̀ ni sà.
Ká wò bóyá wọ́n á bá wa sọ̀rọ̀.
Yes sà.
Inú wọn ti ẹ̀dùn láti gbóhùn mi.
Bẹ́ẹ̀ ni. Ok, mummy.
Hello.
Yes ma, ẹ ṣé ma, a ti wà lórí ètò mà. Ẹgbẹ́ Mr. Fásùgbà.
Hello, mama.
Ẹ̀hẹ̀n.
Yes ma.
Hello.
Yes ma.
Ẹ ra sà.
Ẹ ṣeun púpọ̀ ma.
Yes sir. Olúwa ṣeun.
Yes. Wọ́n ní bí eégún bá jóore, orí máa ń yá atọ́kùn ẹ̀ ni. Ẹ̀yin àgbàlẹ̀ sọ bẹ́ẹ̀. Ah, mo wà pẹ̀lú màmá Samuel báyìí. Lóòótọ́, àwọn èèyàn kan náà ti pè mí lọ́tùn lósì o. Èmi wá ń bi wọ́n léèrè pé ewé àtegbò tí ẹ sọ pé ọmọ yín ní ń kọ yín, ọmọ yín ló ń ṣe yìí, ṣé àwọn èèyàn ń lò ó? Àwọn èèyàn tó ń lò ó, ṣáà ti ẹ̀rẹ́ nìkan tó lè sọ pé à ó ń ṣiṣẹ́? Torí àwọn oògùn òyìnbó náà, nígbà tí wọ́n bá ṣe é àti àwọn technology oríṣiríṣi, àárá àwọn èèyàn tó máa jáde síta pé àwọn ti ṣàmúlò ìmọ̀ ẹ̀rọ yìí láti fi tọ́jú ara wọn, tára wọn sì ti yá. So ìdí nìyẹn tí mo ṣe ní kí n bá yín sọ̀rọ̀, tó bá jẹ́ kó máa wù yín bẹ́ẹ̀ láti bá mi sọ̀rọ̀. Ṣùgbọ́n ẹ ṣe ń bá mi sọ̀rọ̀ yìí, gbogbo àgbáyé ló máa gbọ́ nǹkan tẹ́ ẹ bá bá mi sọ. Ṣé ò mind?
It's okay, sir. Yes.
Ok, ìlú wo lẹ ti ń bá mi sọ̀rọ̀ yìí mà?
America.
Ok, láti US. Ok mà, mo fẹ́ gbọ́ testimony yín mà.
Yes. Yes, sir. 2024 tí kan náà àwọn family mi tó wà ní other state, Maryland ní US, tó pè mí, tó ní, "Àǹtí mi, ah, nǹkan tuntun mà tún ti ṣẹlẹ̀ o ní Nàìjíríà." Mo ní, "Kí ló ṣẹlẹ̀?" Ló bá sọ fún mi about Baba Samuel. Ah, ó ní, "I can't wait to go to Nigeria." Ni mo bá ní, "Tó bá yẹ kó gbà mí rí." So ó wá bùn pé ní November last year yìí, mo lọ sí Nàìjíríà. Mo ti wà nílé láti bí October ní sister mi yìí ló ń pè mí lójoojúmọ́ pé, "Sister mi, òun ti lọ síbẹ̀, òun ti dé o, ẹ ní láti lọ kẹ́ ẹ tó padà o. Torí ọ̀rọ̀ ara yín, ẹ make sure pé ẹ fojú ara yín débẹ̀ o." Mo ní, "No problem." So lèmi náà bá dẹ̀ lọ. Bí mo ṣe ń débẹ̀ tí mo máa jókòó báyìí ni ó bá ní, "Grandma, ah," ó ní kò ló ní ọmọdé yìí ìsè.
Network.
Ah,
Ó wò mí látòkè délẹ̀.
Network yẹn ò yẹ kí n wáyé dáadáa. Ẹni ọmọdé yìí.
Ó ní àrùn ara yẹ, ó ń bá ọ̀tá mi jà.
Ok, bàbá sa polongo ògo mi gangan ló ń sọ fún yín nǹkan tó ń ṣe yín.
Ló bá dẹ̀ sọ pé Ló sọ fún mi before God and man, sir. Ló ní, "Mummy, àrùn ara." Dẹ̀ sọ gbogbo nǹkan. Mi lójú 5 minutes lọ níwájú. Mo tẹ̀ ní documentation gbogbo nǹkan tí mò ń sọ yìí. Mo ti ẹ lè Wo kíní documentation lórí kíní fóònù yín, nítorí mo ti wò ó, wà well documented. Tẹ́ ẹ bá lè access ẹ̀ ọ́, mo lè ṣe voice note náà. Mi mọ̀ pé, but èmi ń gbọ́ yín clearly ní.
In fact, èmi náà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí gbọ́ yín clearly padà ń sìn ni.
Èmi ń gbọ́ yín clearly.
So ẹ lè máa sọ̀rọ̀ báyìí sí, torí mo ti ń gbọ́ yín clearly padà báyìí.
A ti ń gbọ́ yín dáadáa.
Ẹ̀ẹ̀kan yẹn ní kò dáa.
Gbọ́ mi?
Bẹ́ẹ̀ ni.
Okay. Anyway, mo lọ sí Nàìjíríà, mo wá dé ọ̀dọ̀ Polongo Ògo Mi. Oh, nítorí mo ti wà connected pẹ̀lú sister mi tó ti gbọ́ about the place before, through referral family member níbí ó ní mo ṣe lọ. So ngbà tí mo dẹ̀ débẹ̀ lọ bá dẹ̀ látòkè délẹ̀, ó scan mi, ó wò mí látòkè délẹ̀, ló ní, "Grandma, bye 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 bye." Gbogbo nǹkan tó jẹ́ pé ó wà personal to me, tí ó jẹ́ pé anybody ò ever mọ̀, ó ní ó sọ fún mi.
Ní Polongo Ògo Mi náà?
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé machine machine ló fi scan yín ni àbí kí ló lò?
dẹ̀ ń sọ Mo sọ kó ń wòyàn látòkè délẹ̀ ni mo mean by scanning.
Ok, ó kàn wò yín látòkè délẹ̀, ó dẹ̀ ṣàlàyé àwọn problems.
Yeah, bẹ́ẹ̀ ni. Mi lo 5 minutes níwájú ẹ̀ sà tó fi sọ gbogbo nǹkan tó máa sọ yìí. Ọmọdé yìí kì í kò kì í sọ̀rọ̀ púpọ̀. Tó bá kàn ti rí yá kan, tó bá ti wò yín látòkè délẹ̀, is that's a real gift from God. Gift, gift. Tó bá yẹ pọ̀ mọ́ òyìnbó ló ní irú gift yẹn, ẹ má jẹ́ kí n tàn yín, gbogbo àgbáyé ló máa mọ̀. Àwa náà láti gbé nǹkan ta ní lárugẹ.
But kó tó di
Is a gift from God tí gbogbo wa ń láti embrace ipe yes, a nírú ọmọ tọ́lọ́run gbé dìde báyìí ní àárín wa. It's a gift to us, it's a blessing to us. Yes, ní mo ní mi ìrírú eléyìí rí o, but ìyanu Ọlọ́run lélẹ́yìí. So ló bá dẹ̀ dictate gbogbo nǹkan tí mo máa need. Ó dictate ẹ̀, òun náà ló máa sọ pé ẹ kíní báyìí, kíní báyìí, kíní báyìí ló dẹ̀ ń sọ, tí wọ́n dẹ̀ ń bá record ẹ̀. Òun ló máa máa pè é, tí wọ́n dẹ̀ máa máa bá record ẹ̀. Ah, ǹgbà bí ìgbà mo lọ doctor's office ni sà. Bí ìgbà tí mo wà ní doctor's office, tí doctor examine yín, tó ń prescribe oògùn fún yín, bẹ́ẹ̀ ni Polongo Ògo Mi. Bí mo dẹ̀ gba gbogbo kinní ìtẹ̀ tán, ah, mo tẹ̀ ní kọ́ bá mi DHL ẹ̀ ni, nítorí ẹrù mi ti fill up already, and mi mọ̀ bóyá wọ́n á jẹ́ kí n gbé gbogbo kinní ìkọjá. So mo ní kọ́ bá mi DHL ẹ̀. Wọ́n dẹ̀ DHL ẹ̀, ó dé US before kí n tó dé. Ni mo bá dẹ̀ lò gbogbo nǹkan tó yẹ kí n lọ ṣe surgery fún. My surgery ó wà cancelled nítorí mi ní ailment mọ́. Fúnra mi ni mo cancel o. Yes, voice note ti doctor's office ó wà lórí fóònù mi, tí wọ́n ń pè mí lẹ́ everyday wípé o they still need me kí n wá fún pre-surgical testing. Mi appear síbẹ̀, nítorí ńgbà tí nǹkan ò bá ṣe mí mọ́, kí ni mo fẹ́ lọ ṣe níbẹ̀? Kì í dẹ̀ ṣèmi nìkan ni mo lo product yìí nínú ilé wa. Bàbá wa lò, ọkọ mi, ìkọ́nú àwọn ọmọ mi tó wá, nítorí àwọn ọmọ wọn, wọn ti wà láàyè wọn, lọ́dọ̀ kàn rí i pé àgbo mi wà lórí stove. Ṣé nígbà COVID, bí mo ṣe máa ń ṣe àgbo gbogbo tá a máa ń ṣe sórí stove, tí màá máa bẹ gbogbo wọn, "Come please, come drink ẹ, come drink ẹ." Ó gba ìkọ́nu wọn tó mú un lára àwọn àgbo yẹn, ó ní, "Oh," ó ní, "Mom, I don't know where you got this from. This is authentic." Mo ní, "Kí ló wí?" Ó ní, "It's authentic." Ó ní, "Ó níbo ni mo ti rí?" Mo ní kó má worry. Mo ní ṣe bí mo ṣe ti Nàìjà dé ni. Ní gbogbo ọba fi mo gbà tí èyí tí mò ń lò gan, bàbá wa tún gbà lára èyí tí mo fi ń mu, fi ògì mu ẹ̀kọ́ gbígbóná tí mo àwọn gan tún gbà lára ẹ̀ ní wọ́n á ní, "Ah, méjì péré ló dẹ̀ ní."
Ṣé ò tí ì lò tán báyìí? Kó má jẹ́ pé àwọn làwọn máa shorten ration ni o. Onídàá tí order sí o, kíní yìí dá o. Ah, bí mo ṣe wá pè wọ́n nìyẹn pé kí wọ́n jọ àti ìmọ̀jọ́ tí anybody wá máa tún wá sí Naija, ẹ jọ̀ọ́, ẹ bá mi send sí, we need more. Gbogbo ilé mi lò, everybody ló dẹ̀ ní testimony. Everybody nínú ilé mi, kì í ṣe èmi nìkan.
In short, àìsàn tí ẹ ti rò pé wọ́n máa ṣe iṣẹ́ abẹ fún yín lé lórí l'Amẹ́ríkà, àgbo àgbo Bàbá Samuel lẹ lò tẹ́ ò wulẹ̀ Tára yín fi yá.
Ó ní mo lò. Bẹ́ẹ̀ ni, àtàgúnmu ẹ̀, àgúnmu yẹn multi-purpose ni náà kọ sí i.
Gbogbo nìṣe.
Ah, ṣẹ́rí tẹ bá lò báyìí, ah, àní tí inú bá bẹ̀rẹ̀ báyìí, tẹ bá fi mu ẹ̀kọ́ báyìí, inú rírun máa stop. Mo lè recommend ẹ̀ fún anybody. Mi gan mò ń polongo yẹn níbí yìí pé look, call this number, call this number. Ẹ má jẹ́ kán máa dá ìsìn yín bí ẹran léyà. Yes.
Torí pé níbi níbi tẹ Ní country tẹ wà yẹn, téèyàn bá ti ń sick, bóyá àwọn nǹkan kan ṣẹlẹ̀, operation is straight.
It's like bí ẹran. Bẹ́ẹ̀ ni, nítorí wọn mọ Ara èèyàn náà máa, bẹ́ẹ̀ ni, operation ni wọn ò kí ń fún yín ní time, fún yàn ní time àti wípé kán wo other options.
Surgery.
Èèyàn ló máa lo ẹnu ẹ̀ láti say no, wípé I need other options. Options tèmi o ní kí n mu àgúnmu.
Ẹ ṣé gan ni mà.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣeun sà.
Àdúpẹ́ púpọ̀.
Ẹ ṣeun o, ẹ tọkùntọkùn o.
Ẹ ṣeun púpọ̀.
Olúwa kó bá wa polongo Bàbá Samuel o.
Àmín.
Yes,
Ọlọ́run tiẹ̀ ti ń polongo ẹ̀. Ẹ ṣé gan mà.
Yes, ẹ ṣé gan ni.
Ó tún dìgbà míì.
No problem, sir.
Yes ma.
Ó dà o, sir.
Yes.
Thank you, sir.
Ok ma, ẹ ṣé ma.
Lóòótọ́, mi ò wá síbí láti wá polongo oògùn, ṣùgbọ́n tá a bá rí ìyanu Olúwa, mo lérò pé ó yẹ ká sọ fáwọn èèyàn. Àbí mo ní kẹ́ ẹ mówó polówó kankan wá?
Ah, láéláé.
Ṣé mo ti béèrè rí?
Ẹ béèrè lọ́wọ́ wa rí, kò ṣẹlẹ̀ rí.
Nítorí pé tá a bá rí àwọn ohun tó dára, ohun tó sì fà á tí mo tún fi lè padà wá lénìí òun ni wípé lẹ́yìn ìgbà náà tá a ti wá síbí bí ẹ̀ẹ̀mejì lọ́dún 2023,
Ṣeré.
àwọn ìpè àti ohun táwọn èèyàn ń sọ, ó jẹ́ ohun tó ń wúyàn lórí pé, "Ah, ó dáa o, ẹ ṣé o." Ọpẹ́ làwọn èèyàn ń dú. Ìdí nìyẹn tí mo ṣe ní ká tún padà wá lónìí láti ṣe àfihàn Bàbá Samuel Polongo Ògo Mi, ọmọ jẹ́jẹ́ abìwà àgbà níkùn, a máa ṣe jẹ́jẹ́ jẹ́jẹ́ jẹ́jẹ́. Bàbá sọ pé òun ni ó wàá máa prescribe oògùn, sọ ohun tó ń ṣèèyàn àti tó yẹ kí wọ́n lò. Ẹni bá ń wò báyà ní kò ṣeé ṣe, irọ́ ni, tí ò bá jẹ́ pé ẹni tó bá ṣẹlẹ̀ lójú ẹ̀ tàbí tó ṣẹlẹ̀ sí. Mo yin Ọlọ́run lógo lórí ayé rẹ̀, Bàbá Samuel Polongo Ògo Mi. Mo sì dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà tí ẹ̀ ń fi òótọ́ ọnú bá lo ẹ̀bùn ẹ̀, tẹ́ ò bá ṣì lò, nítorí pé lóòótọ́ Ọlọ́run ti fún un nímọ̀ látọ̀run wá, Ọlọ́run ti fún un ní agbára látọ̀run wá láti lè fi ṣèwòsàn, ṣùgbọ́n mọ̀mọ́ fi sí ìkáwọ́ yín láti mọ̀, nítorí pé ẹ̀yin obìnrin atúnidá ni yín o.
Ṣé sà. Ẹ ṣé sà.
Bóyá bire lẹ fẹ́ dá sí àbídàkejì, ipa yín ká a. Sọ mo gbóṣùbà fẹ́yìn náà wípé ẹ ò ṣì í darí, ẹ ò ṣì í mọ.
Sà.
Ọlọ́run á máa ràn yín lọ́wọ́, á sì máa fún yín lọ́gbọ́n láti fi tọ́jú ẹ̀ àti láti fi lo ẹ̀bùn tọ́lọ́run fún sọ́nà tó dára.
Àmín Olódùmarè. Àmín Olódùmarè. Ṣé sà.
Ní báyìí, kí ni àfojúsùn yín lórí ọ̀rọ̀ Bàbá Samuel àti àwọn tó ń gbé jáde, ọdún 2, 3, 10 sásìkò yìí, kí lẹ̀ ń retí?
Ipò tí mo rò pé iṣẹ́ yìí ti máa dé, mo mọ̀ pé ibi tó dé lọ́wọ́ báyìí, ó dẹ̀ sì máa kọjá ibi bẹ̀, ó máa kọjá ẹ̀, nítorí ìwé tóun náà bá ń kàwé, ìwé tó bá ń kà yẹn náà ló tún máa sọ, ló tún máa help iṣẹ́ yìí. Ìwé yẹn gangan ni kókó, kó ka ìwé yẹn, torí pé ìwé yẹn ló túbọ̀ máa ránṣẹ́ yìí lọ́wọ́. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé aṣáà bá ń ti máa ti bàbá ẹ̀ náà, a bá ń ti iṣẹ́ ẹ̀ débi tí Ẹ̀rù ò ti ní bà wá ìyẹn lórí àfojúsùn lórí iṣẹ́ yìí.
Tó túmọ̀ sí pé àfojúsùn yín, bí ẹ ṣe fẹ́ kí bí ẹ ṣe wò pé irú àwọn oògùn yẹn máa di gbígbé jáde.
Ní àfosùn irú oògùn tí ìyá yìí sọ fún mi báyìí, ìyá yìí tó ń sọ fún mi pé oògùn yẹn, ìyá yẹn béèrè lọ́wọ́ mi pé ṣé a lè gbé kúrò ní pé kọ́ máa fi ṣíbí bù ni, nítorí pé ayé ti upgrade ju nǹkan tá à ń sọ yìí lọ. Kò ń ṣe oògùn tí ìyá yìí dárúkọ yìí nìkan, òmíì náà wà ń bẹ̀ o. Ìkan wà ń bẹ̀ tó jẹ́ pé ọ̀pọ̀ ẹgbẹ́ kára gbá yágíyágí ni. Mo ti rọ́kùnrin náà tó gba kinní yẹn tó jẹ́ pé bàbá àbèjì ẹ̀gan ò lè ṣeré mọ́. Nígbà tó lo iṣẹ́ yìí, bàbá àbèjì ẹ̀ ń ṣeré gidi ni, tó ń gbéra gidi ni. Ó wà bẹ́ẹ̀, èyí tí ìyá yẹn lò lòun sọ. Ṣùgbọ́n mo rí àwọn ọkùnrin náà tó jẹ́ pé ìyá Ọlọ́run kò sọ pé ìyá yìí bàbá polongo iṣẹ́ yìí ni, torí èmi ò kí ń pèèyàn pé ẹ máa bọ̀, ẹ wá sọ nǹkan tẹ́ ẹ sọ fún wa. Èmi ò kí ń ṣe, Ọlọ́run ló máa gbé ògo ẹ̀ jáde. Ìyẹn náà, bàbá yẹn náà sọ fún mi pé ṣé a lè ra capsule ká máa ṣe é sí? Mo ní àti lè bá débẹ̀ torí mi ò mọ̀ kan tí a máa bá wọnú ibi pé ó máa wọnú capsule. A lè dédé máa ṣe sínú capsule láì ṣe pé bóyá a gba ìwé kan àbí a ti gba nǹkan kan.
Torí pé ẹ̀ nímọ̀ nípa ẹ̀.
Bẹ́ẹ̀ ni, torí mi ní fẹ́ kán tì mí lọ ṣiṣẹ́. Àwọn tó bá mọ̀ nípa ẹ̀ náà la máa fi lọ láti jẹ́ kí gbogbo ẹ̀, torí nǹkan téèyàn bá bímọ kọ́ lọmọ ń dàgbà. Bá ṣe máa máa ṣe náà leléyìí, bí ìyá yìí náà ṣe gbé jáde yìí, làwọn kan náà tún máa sọ pé báyìí la ṣe fẹ́ kí wọ́n ṣe é lóríṣiríṣi bẹ́ẹ̀, torí pé àwọn oògùn yẹn, ó yẹ kó ti wọ capsule, ó yẹ kó ti wọ̀ ọ́. Mo mọ̀ pé àwọn àgbàlagbà sọ pé èèyàn kì í kọ́jú lọ́bẹ̀ gbóná. Kéékèèké náà bá ṣe máa máa ṣe náà lọ lélẹ̀, táwọn èèyàn kan máa dìde fún pé ó yá, ẹ jẹ́ ká gbé sí capsule, tó máa kó irinṣẹ́ wọlé fún un.
Ẹ̀sọ̀ ẹ̀sọ̀ ní ejò gàgbọ́n.
Bẹ́ẹ̀ ni sà.
Wẹ́rẹ́wẹ́rẹ́ náà ni.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ máa débẹ̀.
Yes sà.
So àwọn oògùn yẹn, ó ti ṣe àwọn kan sílẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Tó jẹ́ pé báyìí kan bá dé ǹsìn tó ní ìṣòro àìsàn kan, irú àwọn àìsàn wo gan ni àwọn oògùn wọ̀nyẹn ń tọ́jú?
Ṣé rí multipurpose yẹn, gbogbo nìṣe ni, gbogbo nìṣe lògùn yẹn. Ó ń ṣiṣẹ́ fún cancer.
Cancer.
Ó ń ṣiṣẹ́ fún cancer.
Ṣé ní tó ti lò fún cancer?
Ah, mo rí èèyàn tó lò fún cancer.
Tó dẹ̀ wá testify.
Bẹ́ẹ̀ ni, tó wá testify. Ó ń ṣiṣẹ́, powder ni o, ó ń ṣiṣẹ́ fún cancer. Tí ẹni yẹn tó bá máa lò fún cancer, kò ń ṣe pé bóyá ó kò máa fi lo ògì nìkan. Ó máa tó bá yẹ pé cancer tó jẹ́ pé ó ti lójú egbò ni, á mix ẹ̀ mọ́ oyin, ó máa máa kan sí ojú egbò yẹn ni. Á dẹ̀ máa lò ó. Nǹkan tó bá ń pa tinú, á máa pa tìta. Ìyẹn fún cancer. Ó ń ṣiṣẹ́ fún stroke. Stroke yẹn ni pé tó bá lò fún ti ògì, wọ́n á bù nínú ẹ̀, wọ́n máa máa lò ó pẹ̀lú omi ìgbín. Ìyẹn fún ti stroke. Ó ń ṣiṣẹ́ fún ẹni tó ní ìju. Tó bá ti lò ó, ẹni yẹn máa máa ya ìgbẹ́ ni. Tó bá Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ní oyún ìju, fibroid.
Tó bá ti tó stage kan, á yàn á, ó máa ya oyún ìju yẹn ni.
Á ya oyún ìju yẹn.
Cancer tí òun ni a ní àwọn iṣẹ́ fáníyà, òun nìyá yẹn sọ pé òun fẹ́ lọ operate ní àwọn ló fi bá nǹkan pàdé lára òun, pé inú tó dẹ̀ máa ń rún òun ní ìṣẹ́jú ìṣẹ́jú. Ìyá yẹn sọ fún mi pé ọmọ òun tó jẹ́ pé menstruation ẹ̀ dí, ó dí gbágbá tí ò ṣe mọ́, ó nígbà tó lò ó, menstruation ẹ̀ bẹ̀rẹ̀ sí í jáde. Nǹkan tí oògùn yẹn ṣiṣẹ́ fún pọ̀, òun la ṣe sọ ní gbogbo nìṣe. Àwa náà dẹ̀ ti lò ẹ́ mọ̀ pé ẹni tó ń ṣe nǹkan kò lè dùn lẹ́nu ẹ̀. Wọ́n ní a ní ọmọ ní gàrí, ṣé gàrí ẹ̀ kan? Kò ní sọ pé kò kàn, nítorí pé ó máa fẹ́ roko dáadáa sọ́dọ̀ ẹ̀ ni. Ṣùgbọ́n àwọn èèyàn tó bá lò ó láti ta lọ́ máa sọ ìjẹ́rìí ẹ̀.
Ṣé ẹ jẹ́ ká débi tí àwọn oògùn yẹn wà, ká rí àwọn oògùn yẹn kọ̀ọ̀kan, ká lè rí nǹkan sọ, kẹ́ ẹ lè tọ́ka sí fún wa ní kọ̀ọ̀kan.
Yes, sir. Yes, sir. Yes, sir. Multipurpose yẹn náà nìyẹn, gbogbo níṣe, onírúurú àrùn ló ń ṣiṣẹ́ fún. Ó ń ṣiṣẹ́ fún cancer mo yẹn, multipurpose yìí. Téèyàn bá ní hernia, ó ń ṣiṣẹ́ fún. Oyún ìju, ó ń ṣiṣẹ́ fún. Stroke, ó ń ṣiṣẹ́ fún.
Àwọn wo leléyìí yìí?
Oògùn ọfà ní sà.
Àpò.
Àpòrò ọfà. Kò sí bí ọfà yẹn ṣe pẹ́ lára tó, ọfà yẹn máa wọlẹ̀ ni. Ó lè ọ̀sọ̀ọ̀sẹ̀ ló ń mú, kò ṣe ojoojúmọ́ ló ń mu oògùn ọfà yìí, ọ̀sọ̀ọ̀sẹ̀ ni, torí ó máa ń gbòyàn gan. Eléyìí ó ń ṣiṣẹ́ fún ọkùnrin, ọkùnrin tí ara ẹ̀ ò bá gbá yágíyágí dáadáa, tó bá ti bẹ̀rẹ̀ sí ní lò ó, oyin náà fi ń lò ó, ara ẹ̀ á máa ṣe dáadáa.
Ordinary water làwọn eléyìí.
Omi ìtúsílẹ̀ ni, healing water. Tó bá ti bù sínú omi ìwẹ̀, wọ́n lè bù sínú omi mímu. Àwọn èèyàn tẹ̀ gbádùn omi yìí, wọ́n like ẹ̀ gan. Oyin yìí sì, oyin ojú rere ni, oyin ojú rere. Kódà gan, ìyá tó ń give testimony lẹ́ẹ̀kan, oyin yẹn ló kàjọ sí ìbàyí. Oyin ojú rere ni. Àbẹ́yàn wá iṣẹ́, àbí promise and fail, fẹ́ni tó ti rò pé, ah, ṣé òun dẹ̀ máa dẹ̀ ní lárí mọ́ báyìí, torí pé kò sẹ́ni tó foyin sẹ́nu tó tutọ́ oyin dànù. Tẹ́ni ẹ bá ti bẹ̀rẹ̀ sí ní lo oyin yẹn, àdúrà ẹ bẹ̀rẹ̀ sí ní gbà nìyẹn, àánú bẹ̀rẹ̀ sí ní fọhùn lórí ẹ̀ nìyẹn.
Perfume ni tàwọn ìsàlẹ̀ yàgbọ́.
Eléyìí, nítorí àwọn ẹlòmíì wọ́n ń lo àdín, omi ẹ̀ lélẹ́yìí, àpòrò ọ̀fà olómi lélẹ́yìí, torí ẹlòmíì lè wọ́n ní lo àdín, ṣùgbọ́n omi ẹ̀ náà, iṣẹ́ kan náà lọ́jọ́ ń ṣe. Eléyìí òróró, òróró àánú, multipurpose oil àánú leléyìí, fún àánú ló wà fún. Eléyìí dábì padà sórí oníbi, back to sender làwọn ìyẹn.
Àwọn wo ni eléyìí tí wọ́n ti gún?
Eléyìí high blood pressure ni ló ń ṣiṣẹ́ fún. Ọkọ̀ màmá ṣe mo òun nìyá yẹn sọ lẹ́ẹ̀kan pé àwọn ṣe lọ́tọ̀, wọ́n máa mú eléyìí bíi tíì ni. Àwọn eléyìí wà fún ọṣẹ ìkówójọ. Àwọn ẹlòmíràn náà wọ́n ṣiṣẹ́ ṣiṣẹ́, owó ò dúró lọ́wọ́ àwọn. Ìkówójọ, ọṣẹ arọ́bí ìkówójọ leléyìí, ọṣẹ arọ́bí leléyìí, arọ́bí àbí ara èèyàn ń lọ àrọ́bí. Eléyìí ọṣẹ ìkórira. Ẹlòmíì á ní òun dọ́dọ̀ ọ̀gá òun, ó bẹ̀rẹ̀ sí ní rí òun bí ìgbẹ́, ọṣẹ ìkórira leléyìí. Eléyìí òrí àwọ̀ká, arthritis, àwọ̀ká, bóyá onítọ̀hún ẹ̀jẹ̀ dúdú ń dà á láàmú ni o, ọṣẹ tó wọ́n máa fi máa wọ àwọn eléyìí kọ́ńkọ́ ohun ègún wèpè, nítorí ẹlòmíì ọjọ́ tó ti bí ní ègún ti wà lórí ẹ̀.
Á fi orí yẹn wọ.
Ọjọ́ tó ti bí, ègún yẹn wá bẹ̀ sí ní bàdàgbà, ń bàdàgbà. Tó bá ti lo kọ̀ọ̀kan yẹn, méje ló wà nú ẹ̀, kó tó pé ọjọ́ 7, ègún yẹn ti kúrò ní orí ẹ̀. Á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwọn èèyàn ń lò, wọ́n ń dúpẹ́ náà ló jẹ́ kórí tiwa náà máa wú. Àwọn èèyàn ń lò ó, wọ́n ń dúpẹ́ ló jẹ́ kórí tiwa náà máa wú. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé gbogbo àwọn tó ti lò ó, ogun tó ti ṣe ò ní padà gbérí mọ́ nínú ayé wọn.
Àmín o. Àwọn wo ni?
Àwọn eléyìí, omi ìmísí, omi onímísí leléyìí. Omi eléyìí perfume ni, perfume àtàgbomi àgbọn ni. Ẹni tó bá ti mú, ẹlòmíì máa ní àrùn ṣọ̀hún jẹ nínú, àrùn yẹn dẹ̀kẹ̀rẹ̀ kò ń jẹ́ kó ọmọ dúró. Àrùn tó bá ti lè mú, perfume ni, ó ti parí.
Omi àgbọn.
Omi àgbọn àti perfume ló wà nú ẹ̀. Bó ṣe wà yẹn, perfume ló wà nú ẹ̀, mímu ni. Eléyìí òróró ìṣẹ́gun ni, òróró ìṣẹ́gun, that is victory oil. Tẹni náà bá ti lò ó, ogun ti ṣẹ́, ó ti da ṣẹ́gun nìyẹn. Eléyìí àgbo gbogbo nìṣe, flusher olómi ni, flusher.
Tó wà nù
Àbẹ́yàn sọ pé inú òun kùn, inú ń gbóná, obìnrin ló wà fún. Kò sí ẹ̀dá kan tó dé bíbá yìí, agbára Ọlọ́run ni, tó lòun wojú Olúwa tí ò rí, tí ò rọ́mọ bí. Nínú ọdún tó kọjá, a máa gba testimony àwọn tó lóyún rẹpẹtẹ tó dẹ̀ bímọ. Adúpẹ́. Mo sọ̀rọ̀ kan bẹ̀yẹn lẹ́ẹ̀kan pé àwọn èèyàn dúpẹ́, àwọn èèyàn mọ́pẹ́ wọlé wá. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A dẹ̀ mọ̀ pé ọdún yìí, ọpẹ́ testimony ọdún yìí á tún ju tọdún tó kọjá lọ lágbára Ọlọ́run. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àwọn ti sàlẹ̀
Eléyìí ìmísí náà ni, ìmísí, torí pé ìmísí yẹn póríṣiríṣi. Ẹlòmíì á ní pé 20 ọdún tó ti wà ní ọkọ leléyìí, tọ́bẹ̀ eléyìí ó máa dà sínú pò ní, á wá jókòó lé ẹ, á ti sè, á gbóná, á jókòó lé, á máa yí tì mọ́ lára bíi pé gbàtéyàn bá ẹ̀ṣẹ̀ bímọ. Òun nìyẹn wà fún.
Fẹ́ni tó bá ń wojú Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni.
Àwọn tó bá ní infection.
Àwọn tẹ̀ ẹ́, ó máa jókòó lé infection ẹ̀dà fún nǹkan oríṣiríṣi lòun wà fún, wọ́n máa jókòó lé ni.
Ó ga o. Àwọn tilẹ̀ ok, àwọn
Àwọn eléyìí sì la fẹ́ kó lọ DHL leléyìí lọ fún báyìí. Eléyìí lọ sí UK, eléyìí kíní New York leléyìí lọ báyìí, New York. Eléyìí náà US leléyìí lọ. Eléyìí ta skéènì sílẹ̀ yìí, òun ni màmá tẹ̀kan ìtàn wọ́n náà wọ́n máa bínú tán lọ́tẹ̀ yìí ni o. Òun náà leléyìí báyìí tó sọ pé gbogbo àwọn fámílì àwọn sọ pé káwọn padà ọ̀dà òmíì. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé gbogbo àwọn tó ń gba oògùn ẹ̀ tó ń lò ó, Ọlọ́run ò jẹ́ kán kábàámọ̀ pé àkí ni mo wá ṣe lọ́dọ̀ polongo o, mo mà ti ṣàròjú ràn. Ọlọ́run ò jẹ́ kó rí bẹ́ẹ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run
Lágbára Ọlọ́run, gbogbo àwọn tó ń lo oògùn ẹ̀, lágbára Ọlọ́run máa bá wọn lára mu ni. Ogun tó dẹ̀ ti ṣẹ́ kò ní gbérí mọ́.
Àmín.
Ṣe gan, mo dúpẹ́ sá o.
Àmín.
Dúpẹ́ mà.
Orúkọ mi ni Bàbá Samuel Ajayi. Ẹ̀yin tẹ́ ẹ̀ wá ọmọ, ẹ máa rọ́mọ bí.
Àmín.
Ẹ̀yin tẹ́ ẹ̀ wá ṣe, ẹ máa rí ṣe.
Àmín.
Ẹ̀yin tẹ́ ẹ̀ wá owó, ẹ máa rówó.
Àmín.
Ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣàìsàn, ẹ̀ ní ṣàìsàn.
Àmín.
Ẹ̀yin tí ilé iṣẹ́ yín, ilé iṣẹ́ yín máa padà ga.
Àmín. Àwọn tí iléeṣẹ́ wọn ti dàrú á padà dìde.
Orúkọ mi ni Bàbá Samuel Ajayi Polongo Ògo Mi.
Kí nìdí tó fi máa ń sọ pé polongo ògo mi?
Torí iṣẹ́ mi ń jẹ́ fún àwọn èèyàn.
Wàá fẹ́ kọ́ máa bẹ́ẹ̀ polongo ẹ̀.
Bẹ́ẹ̀.
Orúkọ mi ni Olúṣọlá Ajayi, bàbá Bàbá Samuel, daddy Bàbá Samuel, ọmọ Àkúrẹ́ olóyè mẹ́kùn ní mí. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fún wa ní Bàbá Samuel. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àtìgbà tó ti fún wa ní Bàbá Samuel. Iṣẹ́ tó tọ́lọ́run gbélé lọ́wọ́, iṣẹ́ ewé àti egbò ni. Ọlọ́run dẹ̀ bá lọ́wọ́ sí i. Ọlọ́run dúró tì wá, àbá ń ṣiṣẹ́ náà láti gbà yẹn. Ọlọ́run dẹ̀ jẹ́ kíṣẹ́ yẹn kó ń lọ déédéé. Bàbá Samuel ó jẹ́ ọmọ tó jẹ́ pé bí ọmọ mi mọ̀ mú ilé pé ìyanu ọmọ, ọmọ tó jẹ́ ìyanu fáwọn òbí ẹ̀ títí dọ̀la mẹ́jọ. Bó ṣe wà tí mo bá yẹn wò ó, èmi mo máa ń wo tìyanu tìyanu ni, torí mi expect ẹ̀. Orí tọ́lọ́run tẹ̀ ṣe fún mi lérí ọ̀rọ̀ Bàbá Samuel pé mo bí Bàbá Samuel, tó bá léèyàn tó sọ pé tó jíṣẹ́ fún mi pé bàbá yìí ó máa rí báyìí fún mi, màá ní kó tutù ẹ̀ sọnù, torí mi expect ẹ̀. Orí téèyàn ò tí expect. So mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lérí ọ̀rọ̀ Bàbá Samuel, lérí iṣẹ́ tó Ọlọ́run dẹ̀ gbọ́wọ́ ẹ̀ ṣe. Ọlọ́run dẹ̀ gbọ́wọ́ ẹ̀ ṣiṣẹ́ to the extent ó ń tú, ó ń dè, gbogbo iṣẹ́ tó ń ṣe tá a náà bá ń lọ́wọ́ sí, tá a bá ń fọwọ́ sí, nǹkan tó bá ní ká ṣe là bá ń ṣe o. Òun ló ń ṣiṣẹ́, bọ̀tọ̀ Ọlọ́run gbọ́wọ́ ẹ̀ ṣiṣẹ́ ní láti Nàìjíríà bọ́dé àwé the whole world náà ti ń wá fọ́ bọ́ Bàbá Samuel, tọ́lọ́run dẹ̀ ń gbọ́wọ́ ẹ̀ ṣiṣẹ́, iṣẹ́ ìyanu lóríṣiríṣi. So àwa náà dẹ̀ dúró tì í, èmi àti ìyá ẹ̀, a fi sílẹ̀ nígbà kankan. Ọlọ́run dẹ̀ wà pẹ̀lú ẹ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lẹ́nu.
Báwo lọ̀rọ̀ school ẹ̀?
Lérí ọ̀rọ̀ school Bàbá Samuel, Bàbá Samuel ń lọ school, Bàbá Samuel ń lọ school, dẹ̀ ń ṣe dáadáa. Kò fi school ṣeré o. Àwa gan ò jẹ́ fi school, a jẹ́ kó fi school ṣeré, torí àwọn ẹ̀gbọ́n ò fi school ṣeré. Àwa òbí ẹ̀ náà àfi bẹ́ẹ̀ kàwé rẹpẹtẹ o, bọ̀tà fi school bá ọmọ ṣeré.
Ṣé ẹ̀ torí pé ó ti wá jọ́mọ yín tẹ̀sí rí pé kì í kàn ṣe ọmọ lásán, pé ẹ kàn ṣáà ń wò ó, iṣẹ́ òbí sọ́mọ, ká tọ́mọ, ká kọ́mọ, ká kò sí gbogbo ọmọ láyè, a fẹ́ ṣe àwọn nǹkan kan gẹ́gẹ́ bí ọmọdé.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ máa ń bá wí?
Bàbá ẹ lérí ọ̀rọ̀ yẹn, kò sí bọ́n ṣe ní bọ́mọ wí, but ṣé bó a ṣe máa bá irú ẹ̀gbọ́n ẹ̀ wí, bá ṣe ń bá àwọn ẹ̀gbọ́n ẹ̀ wí nígbà tá a bí wọn, a lè bá wí bẹ́ẹ̀, torí àìmọye gbígbọ́ oríṣiríṣi tá a ti gbọ́, a ti gbọ́ oríṣiríṣi nígbà tá a lóyún ẹ̀, a ti gbọ́ oríṣiríṣi nígbà tá a bí, tó jẹ́ pé àwọn ará àwọn customer tó ń wá wa wá lákùrẹ́ ńgbà yẹn, tó jẹ́ pé wọ́n máa ń jíṣẹ́ fún wa, tó ń dìde máa ń pè mí síta pé tó bá ti yá, Bàbá Samuel tó máa máa ṣeré pa ó, ó máa níjọ̀gbọ̀n, ká máa mọ̀ kò ń ṣọmọ tá máa máa lù, kì í ṣọmọ tá máa máa sọ̀rọ̀ sí, ká máa máa bí pé àbí pé wọ́n gbá lórí àbí nǹkan kan bẹ́ẹ̀. Irun ẹ̀ wọ́n tí ò bá pé ọdún 7, àbí tó bá jẹ́ pòun fúnra rẹ̀ ló fọnà tí ara rẹ̀ pé òun fẹ́ gẹrun yìí ní ká tó gẹrun fún. Ìgbà tó pọ́dún 7, tó ṣe bẹ́ẹ̀ dé ọdún 7, lòun fúnra rẹ̀ ló sọ pé òun fẹ́ gẹ̀. To the extent èmi fúnra mi mo gé bó ṣe wà ẹ̀. Ó dẹ̀ sọ pé tó bá tún pé 12 years, òun tún máa gẹ̀.
Tó wọ́n tó máa gẹ̀.
Bó ṣe bá mi sọ nìyẹn. So wọ́n ti jíṣẹ́ fún wa pé kì í ṣọmọ tá a máa bọ̀ bẹ́ẹ̀ bá ṣe bẹ́ẹ̀ ṣe wọ̀ Bàbá Samuel tó gentle yìí, Bàbá Samuel ṣèjọgbọ́n o. Tán bá èèyàn ní èèyàn ṣèjọgbọ́n, ìwà bí pé kẹ́ Kẹ́ lu, kẹ́ sọ̀rọ̀ sí, kẹ́ sọ̀rọ̀ òdì sí. But àwa náà kọ́ṣọ́ ara wa, à ń kọ́ṣọ́ ara wa, torí àwa náà mọ̀rú ọmọ tó jẹ́.
Bọ̀ tó bá ti ráwọ̀ máa ń ṣe jẹ́ẹ́jẹ́, kò ní sọ̀rọ̀.
Ẹ̀sà.
Kò lè jẹ́ kọ́kọ́.
Bó ṣe wà yìí, bàbá Samuel, ìwà ọmọdé yẹn á fẹ́ gbé yọ, á fẹ́ gbé yọ, but ọ̀rọ̀ náà làwa máa ń tì bọ́, a máa sọ̀rọ̀, a máa sọ̀rọ̀, but kò sọ̀rọ̀ náà tẹ́ fẹ́ sọ. Nǹkan tí bàbá Samuel bá máa ṣe, á ṣe, but ìyẹn ò ní kí iṣẹ́ ìdílẹ̀ kó fi ṣeré.
Tó bá ti tàsìkò iṣẹ́ yẹn,
Ẹ̀sà, kò fi ṣeré o.
Gbogbo eré pa yẹn
Kò fi ṣeré, kò fi ṣeré, kò fi ṣeré.
Máa jókòó Á sọ fún mi pé ewé yẹn kọ́ lòun dárúkọ fún mi.
Bí yẹn ṣe mistake gan, á control ẹ̀. Á jẹ́ kó yé pé ewé yẹn, Fọlákẹ́, ewé tí mo kọ́kọ́ pè fún ẹ, òun kọ́ ló kọ yẹn o.
Òun kọ́ ni mo kọ yẹn o.
Má bà iṣẹ́ mi jẹ́ o, má ṣe mistake o, mi fẹ́ má bà iṣẹ́ mi jẹ́. Ojú customer ló máa ń, kì í ṣe pọ́njì sọ, ó máa ń sọ lójú customer tó máa kìlọ̀ fún. So bó ṣe wà yìí, bàbá ń ṣèjọgbọ́n o, but ní school ó gùdù dé school gan, wọ́n mọ̀ pé bàbá ń ṣèjọgbọ́n, but bàbá bó ṣe wà yìí, ó ń gbọ́ English o to the extent, but bàbá Yorùbá náà ń pè ní school.
Bàbá Yorùbá, ó gbọ́ Yorùbá.
Ó gbọ́ Yorùbá. Ó gbọ́ Yorùbá o, but wọ́n bá ní kó speak English, ó gùdù.
Ṣùgbọ́n máa ń tijú.
Ó máa ń Ó máa ń tijú.
Ó máa ń tijú. Bàbá máa ń tijú, but tó bá kú bí kan pọ̀ ìjọgbọ́n ẹ̀, nǹkan méjì lọ́rọ̀ ẹ̀ bó ṣe wà ẹ̀, kò lọ́rẹ̀ẹ́ rẹpẹtẹ o. Wọn àti set ẹ̀, tó bá mú set, ó lè tẹ̀ set kọ́ ṣe mú set tí wọ́n dé láti Jamaica sísìn, bàbá Samuel á operate ẹ̀, kan gbé laptop sílẹ̀ ńsìn, á operate ẹ̀ nicely bí pé ẹni tó ti graduate ní. Ọlọ́run fún gbogbo ẹ̀bùn yẹn, Ọlọ́run kò lè lọ́wọ́. So ó jọmọ tó jẹ́ ìyanu to the extent dọjọ́ ìní láì máa wò ó. So bóyá jẹ́ nìyẹn, bàbá Samuel lélẹ́yìí tó bá jíṣẹ́ fún wa, tó bá jíṣẹ́ fún wa, tá a bá ti mú iṣẹ́ yẹn lò, àwa náà máa rí repercussion ẹ̀ o.
Repercussion ẹ o.
A máa rí repercussion ẹ̀. Tó bá ní báyìí ní ká ṣe nǹkan, Ká ṣe.
Ká tètè ṣe.
Tó bá ní tí customer bá dé, tó bá ń kó pé àyè báyìí ló wà lọ́hùn, ọjà tó dẹ̀ rà tó ti wọ́ọ̀tì, owó náà la fi ń ra àwọn kinní gbogbo ká ń lò, gbogbo ike tá à ń lọ rà, tá lọ tá ń lò, owó la fi ń rà, factory la ṣe ń lọ rà.
Factory la fi lọ ń rà.
Kì í ṣe kò sí lè tá, kì í ṣe pé à ń ṣake lórí àtàn. Kò sí bí káti ẹ̀ ní Àkúrẹ́ la wà ń sìn, wọ́n lè sọ pé báyà ilé àwọn egbògi kan tá à ń rí inú gbó lọ́dọ̀ wa ibi a máa lọ sí Kòdú tá a bá rí ewé mi, èmi mi a máa lọ sí Ṣàgámù tá a máa lọ rẹ egbògi mi, a máa lọ rẹ ewé mi.
Ewé
So kì í ṣe pé kò sí nǹkan ọ̀fẹ́ tá a rí lò. So most of iṣẹ́ tẹ́lẹ̀, bàbá Samuel gan Ó ṣe bàbá fún àwọn èèyàn tó máa dáṣà àwọn èèyàn nìkan.
Kò ní gbà ká gbowó. Máa fáwọn èèyàn ní nǹkan ni.
Tán bá sọ pé nǹkan yẹn nǹkan 5,000 ní, tẹ́lẹ̀ ẹ sọ pé 3,000, ó lè sọ pé bàbá Samuel lè sọ pé kán fún ó yìn ṣé dì sí i o.
Ó yìn ṣe o.
Ó yìn ṣé dì sí i, kò fẹ́ máa rú mi lójú èèyàn. So bó ṣe jẹ́ nìyẹn, bàbá Samuel.
So ẹ kì í ṣẹ̀yìn, ẹ kì í dáyàn lóhùn lẹ́yìn ẹ̀ báyìí?
Ó dìgbà tó bá dé láti school. Tó bá ti dé láti school láago 4 ló tó máa ń dáyàn lóhùn. Tó bá ti jẹun, tó wẹ̀, á ṣe máa lọ bẹ̀rẹ̀ iṣẹ́. Èrò Friday sìn, èrò ní Friday, aago 1 ló máa dé.
Aago 1.
Tó bá ti dé láti school ló ń bẹ̀rẹ̀ iṣẹ́. Sunday a kì í ṣiṣẹ́, Sunday a kì í ṣiṣẹ́. Saturday, aago 10 ló ti máa bẹ̀rẹ̀ iṣẹ́. Kò fi iṣẹ́ ìṣeré bó ṣe wà ẹ̀. Àwọn gan á ti jí láàárọ̀, irú weekend á ti jí láàárọ̀, ó ti wẹ̀.
So tọ́nà pé òun ló ní ẹ kàn ràn lọ́wọ́ ni.
Àárọ̀ lọ́wọ́ ni o, àárọ̀ lọ́wọ́ ni. Ó ti sọ pé tó bá ti dàgbọ́n, ó máa gbaṣẹ́ òun. Òun sọ fún yẹ́ bẹ́ẹ̀, òun tó bá ti dàgbọ́n, ó máa gbaṣẹ́ òun. So akọ̀rin bá ṣe ni o.
Kí làwọn nǹkan tó máa ń tó jẹ́ pé tẹ bá rántí ń pẹ̀, ó máa ń pa yín lẹ́rìn?
Nípa bàbá Samuel?
Pé tẹ bá kàn rántí, ẹ kàn máa dá lẹ́rìn ni.
Ah, in fact, ó pọ̀ díẹ̀, ó pọ̀ díẹ̀, torí fún kí number one, bàbá Samuel, tí n bá wò títí tí tó máa múnú mi dùn, tó máa ń pa mí lẹ́yìn lórí ọ̀rọ̀ ẹ̀, torí ọ̀rọ̀ bàbá Samuel, ó jẹ́ ìyanu tó ṣe ìyanu láyé mi. Àwọn level kan wà tí èmi gan ò expect pé mo lè dé, mo lè bára mi. Kì í ṣe pé bóyá mo ti dolówó o, ṣe pé bóyá mo ti dọlọ́lá o, but mo mọ̀ pé níjọ́ ọjọ́ kan, gbogbo iṣẹ́ tá à ń ṣe yìí, ó yìí máa fa, ó yìí máa gbé wa débi tá a ti máa kéré ẹ̀, bí pé à ń ṣe wàhálà tá a kàn ń ṣiṣẹ́, à ń ṣiṣẹ́ fún ni.
Torí most of iṣẹ́ tá à ń ṣe, iṣẹ́ tó ń ṣe, àwọn tá àdúrà ń gbà wípé káwọn míín sọ wọ́n á dúpẹ́, káwọn nǹkan táwọn míín máa mú wá fún, kì í ṣe pé àríláì lélẹ̀ lórí o tá à nìyàn lára o, pé kán wá máa kó mọ́tò, kán wá máa kólé kó gbogbo ẹ̀. Wọ́n ṣàríyàn tó ti ṣe help lérí lákùrẹ́, wọ́n dẹ̀ ibi náà wọ́n ti rí èèyàn tó ti ṣe help mọ́tò látàwé lóríṣiríṣi. But nǹkan tó kàn ń jà wá, tó ń jà wá lára jù ń sìn, àwọn irinṣẹ́. A need ẹni assistance irinṣẹ́, irú àwọn egbògi tá à ń lò yìí, a need machine tá lè máa fi lọ, a need machine tá lè máa fi lọ, a need assistance. Irú NAFDAC ń sìn, a need help fáwọn lọ́wọ́ àti àwọn èèyàn tán lè kán help wa, kán bá gba document káwa náà lẹ́nu. Iṣẹ́ bàbá Samuel ti kọjá pé ká ṣe máa ṣe ní woro, ó ti kọjá ká máa ṣe ní woro. I need assistance. Àfọwọ́ ẹ̀jẹ̀ wọ́wọ́, ànáwó ẹ̀ nàkúnà, àbá monitor ẹ̀, àfi ṣeré, àjẹ́ kó sùn.
Ẹ ṣé gan olóòtú, a máa máa rí yín bálágbára Ọlọ́run. Ìjáde lọ yín, ìwọlé yín kò ní méwu dání.
Àmín.
Ẹ ṣé gan, mo dúpẹ́ sáà, ẹ̀kọ́ àdúró tí iṣẹ́ bàbá Samuel.
Dúró láti orúkọ ẹgbẹ́ tí máa mọ bó ṣe wà active sí. Òpómúléró, ẹ̀yin tẹ́ bá máa làgbò, èyí tẹ́ bá ti kọ́ òpómúléró sára, ọmọkùnrin tí ò lè ṣe dáadáa tó bá lò òpómúléró yéèpà ẹ láti ọwọ́ Holy Peace Herbal Ventures máa láìkí.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri.
Èmi alága ọ̀dà iléeṣẹ́ Aládò Herbal Research Center tí a wà nílùú Abẹ́òkúta, mò ń kí gbogbo ẹ̀yin oníbàárà wa pátá pé ọdún tuntun tá a wà yìí o, ayọ̀ la máa fi ṣe o.
Wo, ṣé ká má dára wa, gbogbo ògùn kà ń perí ẹ̀ yìí, ewé àtegbò pọ́nbélé nìkan ńlá iṣẹ́ o.
Ẹ máa pe Bàbá Aládò 08028121088. Dúpẹ́ jọ, ó yá, dúpẹ́ jọ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá o. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́ o, ọpẹ́, ọpẹ́, ọpẹ́ la mú wá. Àwa dúpẹ́ fọba tó dá wa sí. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́, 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 ọpẹ́ ìyìn, ọpẹ́, ọpẹ́ ògo, ọpẹ́, ọpẹ́ la mú wá o.
Ọba láyé lọ́run o, ìwọ nìkan ṣá lọ́pẹ́ yẹ o.
Ọpẹ́, ọpẹ́ la mú wá.
Olóore mi o, aláàánú mi o, mo wá dúpẹ́ oore rẹ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
January, February, March, Jamaki.
April, May, June, máàkì o.
July, August, September àti kí.
October, November, December, káfíńkì o. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
Ọ̀rẹ́, bó bá ṣe pọ̀nmọ́ ló ká, bó jẹ́jà tàbí tọ́kì. Bọ́dún tuntun bá wọlé, a ò ní ṣe tàwa lọ́gbẹ̀ẹ́ wọn.
Àní bó bá ṣe pọ̀nmọ́ ló ká, bó bá ṣe pọ̀nmọ́ ló ká, bó jẹ́jà tàbí tí ń kó, bọ́dún tuntun bá wọlé, ká má ṣe tàwa lórí àìsàn o.
Ẹni nòdò tó ńlá ṣúgà jẹ̀dí ló máa pa. Daddy, mummy, brother, sisters, máa ronú mọ́. Àní bó ní kòrò ọ̀la máa dùn, máa ronú mọ́. Bó ní kòrò ọ̀la máa dùn, máa kí o máa kí.
Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane figagbága? Pẹ́pẹ́ fúrú mọ́tòmọ́tò, ìwọ lọ́tún ìwọ lósì, wọ́n ń bọ̀ sọ òkò nígbà ẹ̀gà tó ń yọ ikú pa á ń bọ̀ sí òkú Èkó èyí tó ń jọrẹ́ mọ́lẹ̀. Ọ̀rẹ́ mi, mọ̀ wọn ara rẹ̀ o. Mọ̀ wọn ara rẹ̀. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane sáré? Ọlọ́kadà tó ní mọ́tò